لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك.
Asalaamu aleykum warahmatulahi wabarakatuhu. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wo Sunna TV, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àkórí kan lóṣù kan náà la máa ń ṣe. Lóṣù tá a wà yìí, àwọn àlùfáà wa yóò máa bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ hajj. Báwo la ṣe lè ṣiṣẹ́ hajj ní àṣepé? Kí ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí ó kọ́ wa nípa ẹ̀? Báwo la ṣe kọ́ Kaaba? Kí làwọn òfin tó dìrọ̀ mọ́ iṣẹ́ hajj? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa wò lórí Sunna TV, ìmọ̀lẹ̀ Islam ní gbogbo àgbáńláyé. Ẹ má gbàgbé o, ẹ máa wò wá kẹ́ sì máa gbádùn wa.
لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه، صلى الله عليه وعلى آله وصحبه أجمعين، وبعد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، وبعد. والسلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó yẹ, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba olórí ọ̀fẹ́ lórí èmi àti ẹ̀yin, ọba náà kú yẹ kò bò láti mọ̀ ṣòro tó pọ̀ fún wa. Ìyẹ́ Ọlọ́run tìrẹ lọ́pẹ́ o, pàtàkì jùlọ orí ìsìlámù yìí tó fún mi àti ẹ̀yin. Ọlọ́run àwa bẹ̀ mọ́sá àwọ̀ ọpẹ́ tá à ń dún fún ẹ̀rí Ọlọ́run, járí ẹ̀sìn náà gidi, járí ṣe kó tó di pápádé ìrẹ́ Ọlọ́run ni o. Abẹ́ asádìẹ Ọlọ́run, gbogbo ọjọ́ tí ó bá wá yá tèmi àti ẹ̀yin tá pàdé wájú Ọlọ́run, Ọlọ́run àpè ẹ́, abẹ́ asádìẹ, mọ́sá gbà wá sọ́dọ̀ lẹ́ni tó yọ́nú sábọ̀ rẹ̀ ni o, má gbà wá sọ́dọ̀ lẹ́ni tó bínú sí àbọ̀ rẹ̀. Ọlọ́run abẹ́ Ọlọ́run, àwa tọrọ ìkẹ́ gẹ̀fẹ́ nàbí wa Muhammad, akẹ́yìndégbẹ́ ẹ̀gbọ́n abẹ́mọ̀gbọ̀jà gbọ́rọ̀ gbọ́rọ̀, ìkẹ́ Ọlọ́run tó pọ̀, ìgẹ́ Ọlọ́run tó pọ̀ kọ́ bá nàbí Muhammad ní ìlú Medina, àwọn aráalé, àwọn sàábà àti gbogbo àwọn ẹni tí ń wù láti fi ìṣẹ̀mí ayé wọn fi jẹ́ títa nàbí Muhammad. Ìkẹta ń tọ́ Ọlọ́run yóò mọ bá wọ àwọn èèyàn yìí. Èèyàn máa yá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, lọ́kùnrin àti lóbìnrin, àwọn ẹrúsìn Ọlọ́run, àwọn olóríire, ọba mi àlékiọlá ó ti tó kádàrá nípa ọdún ní àsìkò yìí nípa tó padà pàdé ra wa láti fi máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run abẹ́ gbogbo yìí tá a ti ń ṣe lọ́jọ́ tó ti pẹ́ àtèyí táwa náà ń gbọ́ lọ́jọ́ tó ti pẹ́, máa ń dọ̀ ẹ̀kan lù wá láyà ń gbá níbẹ̀rẹ̀ Ọlọ́run. Èyí tá a bá máa sọ, tá a sọ dáadáa, àṣàgbá sí ìjọsìn fún wa o. Èyí tá a bá wá sì sọ àtàwọn àṣetá ní Ọlọ́run, mọ́sà mójúkónú àṣìṣe fún wa ní Ọlọ́run. Akíhun tamà láwọn elétò tí wọ́n ń tó ohun tamà ní Sunna TV lọ́jọ́ tó ti pẹ́, táfi ń bára bá táwọn afáfin bá sọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Bí òṣèwọ́ ń bẹ̀ irọ́ la pa jẹ̀mọ́. Abẹ́ Ọlọ́run, ọba tó kó ìkẹ́ pẹ̀lú àánú ẹ̀ tí wọn Ọlọ́run, mọ́sà tó jẹ́ kí ìkẹ́ àti àánú Ọlọ́run jójú bẹ́ẹ̀ lọ fún wọn Ọlọ́run. Àwọn kí wọ́n táwọn ní mushrifu wa táwọn náà tí wọ́n darí Sunna TV, Dr. Abdulrahim hafizahullah.
Ọlọ́run bá dúró tì yín, Ọlọ́run bá ń kún yín nínú iṣẹ́ o. Ọba títí ń kún ẹni lọ́jọ́ tó ti pẹ́, àpadà sí bú, àpadà sí gbà téèyàn fi ń sọ̀kan míì téyí tọ́lọ́run ọba kọ̀, Ọlọ́run má fi sínú ọ̀rọ̀ yín o. Ẹ̀yin náà tí wàá ń gbọ́ Sunna TV ní gbogbo ibi tẹ́ ẹ bá wà lábẹ́ sánmọ̀ Ọlọ́run. Ọba mi tí èmi àti ẹ̀yin tá à ń bá dúró fi rí pé alhamdulilayi, a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí tọ́lọ́run ṣe fẹ́, gẹ́gẹ́ bí tí Muhammad ṣe fẹ́. Àtọ́ Ọlọ́run, abẹ Ọlọ́run fẹ́yìn náà o. Àpadà sí burúkú tí mo yàn gbé ẹ̀sìn lẹ̀, Ọlọ́run jó kángun sí ọ̀rọ̀ èmi àti ẹ̀yin o. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, kí la fi bára wa sọ ní dédé àsìkò yìí? Òun náà ni pé a fẹ́ ṣe tafsir àwọn àyà tó jẹ mọ́ àyà hajj fún wa, pèlerinage à la Mecque, ìlọsílẹ̀ Ọlọ́run, àyà 195 lọ sí àyà 204 bizni Rahman. Tá bá fẹ́ wọ àsìkò tá a wà yìí nísìnyí jàmá, ẹ̀rí nípa àwọn alálàájì tí ń gbé, wọ́n ti ń gbéra ìzán abẹ́ Ọlọ́run fún wọn, kọ́lọ́run kó dákun bá kún wọn lọ́wọ́, kó sì ṣe látẹ̀wọ́gbà fún wọn. Àyà tá fẹ́ tó fún wa wá jàmá, ba'da a'udhu billahi minash shaitani rajim. Wa atimmul hajja wal umrata lillah. Fa in uhsirtum famastaysara minal hadi. ولا تحلقوا رؤوسكم حتى يبلغ الهدي محله. فمن كان منكم مريضا أو على سفر، فمن كان منكم مريضا أو به أذى من رأسه ففدية من صيام أو صدقة أو نسك. فإذا أمنتم فمن تمتع بالعمرة إلى الحج فما استيسر من الهدي. فمن لم يجد فصيام 3 أيام في الحج و7 إذا رجعتم، تلك عشرة كاملة، ذلك لمن لم يكن أهله حاضر المسجد الحرام. واتقوا الله إن الله شديد العقاب. Aya yìí tí ń jẹ́ aya 196e, kìí ṣe 195e, 196e, tọ́lọ́run bẹ́ èmi àti ẹ̀yin sọ̀rọ̀ nínú Al-Qur'an. Ọlọ́run ní ẹ̀yin èèyàn, ẹ̀yin ìjọ Ànábì Muhammad, wa atimmul hajja wal umrata lillah. Ọlọ́run ní àsìkò hajj ó wà gẹ́gẹ́ bí tó ṣe wá tàti wà nú ẹ̀ báyìí. Gbogbo ìgbà tẹ́ bá padà gbàléwò ń pé ẹ fẹ́ ṣe hajj fẹ́mi Ọlọ́run, kàbí ẹ fẹ́ ṣe umrah fẹ́mi Ọlọ́run, atimmul hajja wal umrata lillah. Ẹ má padà ṣe fún èèyàn kan àyàfi mi Ọlọ́run ọba nìkan. Ẹ pé hajj náà fún mi. Ẹ pé hajj náà, ẹ pé hajj àti umrah, ẹ pé fún èmi Ọlọ́run ọba, èmi Ọlọ́run ọba nìkan. Kí là ń pè kékeré ń pé hajj? Ká pé hajj, òun ní pé tá a bá ti wọnú tamọ̀ ní pé a gbé ihram báyìí pé a fẹ́ lọ ṣe hajj kàbú umrah, a gbọ́dọ̀ dánwò ká jáde kó nú ẹ̀ ń pa àṣe mọ́. A gbọ́dọ̀ ṣe, àyàfi tí àwọn ohun tamọ̀ láwọn sábàbí kan tí Islam bá gbé kalẹ̀ tó bá mú wa. Gbogbo wa tá a bá ti gbé ohun tamọ̀ ní ihram báyìí pé à ń lọ sí ilé Ọlọ́run, hajj ni, umrah ni, a gbọ́dọ̀ dánwò ká dé ọ̀nà ká níwò ń ṣe mọ́. Ọlọ́run ni ẹ pé fẹ́mi Ọlọ́run. Hajj ló fẹ́ ṣe ni, ó gbọ́dọ̀ pé. Umrah ló fẹ́ ṣe ni, pé fún Ọlọ́run. Pé o ò gbọ́dọ̀ ṣe kó jáwọ́. Léyìí tó yàtọ̀ sí ohun tá mọ̀ ní àwọn nàáfíìlì míì tó jẹ́ pé tó bá ń ṣe, tó bá ti ń ṣe wọ́n ti wọnú o lè jáwọ́. Ìmọ̀ tó bá yí gẹ́gẹ́ bí ohun tá mọ̀ ní àwẹ̀ nísìnyí. Gẹ́gẹ́ bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam wá ń pé as-sa'imu aw sa'imu nafila amiru nafsi, ẹni tí ń gbààwẹ̀ náfìlà, ọ̀gá ẹ̀mí ara ẹ̀ ló jẹ́, aṣáájú ẹ̀mí ara ẹ̀ ló ṣe, tó bá wù ló ṣe, tó bá wù kò ní ṣe. A sì rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Ànábì Muhammad. Tánàbí Muhammad sallallahu alaihi wasallam wọ̀dọ̀ Aisha, Ní kàbí ìkàbí àyílà bẹ́ẹ̀ tani bí lọ́dọ̀ Aisha wí, Aisha, kí ló wà lẹ̀ tá a fẹ́ jẹ? Aisha ní kò sí kankan. Ànábì bá sọ dí àwẹ̀ lẹ́ẹ̀kan náà. Ó tó wáyé bẹ́ẹ̀ tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tó wọ̀dọ̀ Aisha tó wà nínú àwẹ̀, tánàbí Muhammad sallam sì ṣìnú ọ̀làpọ̀ jẹ́ náfìlà ní ìmọ̀ tó bá yé. Àmọ́ èyí ìmọ̀ wáyé bẹ́ẹ̀ kẹ́bíta sọ fún wa, ọmọ wáyé bẹ́ẹ̀ nínú ẹ̀sìn téèyàn lè gé ohun tamà ní náfìlà. Àmọ́ ohun tamà ní hajj, kódà hajj náà jẹ́ hajj ọ̀ràn èèyàn ni lérí mùsùlùmí ni. Èyí ni hajj àkọ́kọ́. Mùsùlùmí ò gbọ́dọ̀ dán òkú padà wọnú ẹ̀ kó sì padà kó ge mọ́, ó gbọ́dọ̀ parí ẹ̀. Kódà kó jẹ́ náfìlà, kó jẹ́ hajj náfìlà ní pé ó fẹ́ lọ òmíì, èkejì ló fẹ́ lọ ní, ẹ̀kẹta ló fẹ́ lọ ní, èyí tó bá ti wù kó lọ, èyí tó bá wù nínú nọ́bọ̀rọ̀, alhamdulillah, lẹ̀kún wà ń ṣíṣí. Ó gbọ́dọ̀ wọ́n sangbọ́ ọ̀la ń pọ́ jẹ́ náfìlà kó wọnú èkó ge. Islam ò fẹ́, ó gbọ́dọ̀ pé wa atimul hajja wal umrata lillah, ó gbọ́dọ̀ pé. Bẹ́ẹ̀ náà ni umura, gẹ́gẹ́ bí tó ṣe fẹ́ pé ohun tamà ní hajj, bẹ́ẹ̀ náà ló pe umura. Ó gbọ́dọ̀ wọnú umura nísìn kó wá dé ọ̀nà kò ge láà. Kódà lọ́dọ̀ Imam Ahmed, hajj ẹ̀ umura ọ̀ràn èèyàn ní gẹ́bí tí hajj jẹ́ ọ̀ràn èèyàn lọ́dọ̀ tiẹ̀. Èyí ni hajj umura àkọ́kọ́, ó gbọ́dọ̀ wá dánwò kó gé. Tó bá jẹ́ ohun tá mọ̀ ní hajj eléke, umura elékejì yìí sí, hadha ala al-khilaf bayna al-ulama, àwọn olùmọ̀ wá pín bẹ́ẹ̀. A máa gbọ́dọ̀ mọ̀ ní pé èmi àti ẹ̀yin o, tá a bá ti wọ ohun tá mọ̀ ní hajj fi ṣe hajj o, a gbọ́dọ̀ ọdún ìkáge gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ṣe náfìlà. Kódà kó jẹ́ ohun tá mọ̀ ní hajj náfìlà ni ó gbọ́dọ̀ gé, ó gbọ́dọ̀ parí ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni umura, ó jẹ́ àkọ́kọ́ ni o, ó jẹ́ èkejì ni o, mùsùlùmí ò gbọ́dọ̀ dán o kó wọnú umura kó sì wá gé ní pé òun ò ṣe mọ́. Wa atimul hajj wal umrata lillah. Wàkíìlà, àwọn àfáà míì sọ nípa bí pé ìtìmáàmù hajj àti ìtìmáàmù umrah, ká pé hajj, ìtumọ̀ rẹ̀ ní pé ká ṣe hajj yìí jẹ́ bí tọ́lọ́run ọba ṣe rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àyè kọ̀ọ̀kan, báwo ni Muhammad ṣe, kí ló ṣe síwájú, èwo ló ṣe láàrin, èwo ló ṣe kẹ́yìn, mùsùlùmí gbọ́dọ̀ mọ̀. Wa atimul hajj wal umrata lillah, àwọn afáàmì tó bẹ́ẹ̀ níbi pé àgbọ́lọ̀ dán o, mùsùlùmí ò gbọ́dọ̀ dán o kó fẹ́ lọ hajj kó máa mọ ohun tó fẹ́ lọ ṣe hajj, kò dá bẹ́ẹ̀, kì í ṣara ẹ̀sìn. Ètò ìgbé hajj ìbáàdà ní, ìjọsìn ni. Tàbá sì fẹ́ wọnú ìjọsìn, ọ̀rọ̀ yẹn fún mùsùlùmí gbọ́dọ̀ wá ìjọsìn mọ̀ kó tó di pé ló wọnú rẹ̀. Lọ́dọ̀ àwọn àfáàmì, waqila wa atimmul hajja wal umrata lillah, ay akhlisu niyatakum lillah subhanahu wa ta'ala inda itmamil hajj wal umrah. Àwọn àfáà mi sọ pé ìtìmámul hajj òun ní pé ká ṣe hajj yìí torí tọ́lọ́run ọba nìkan, nítorí tọ́lọ́run ọba nìkan. Umrah gan tá a fẹ́ ṣe, ká ṣe nítorí tọ́lọ́run ọba nìkan, ká má ṣe nítorí tèèyàn. Ìtumọ̀ táwọn àfáà mi fún pé ká pé hajj nìyẹn, ká sì pé umrah. Tó bá jẹ́ pé abẹ́rẹ́wò ìtumọ̀ nkẹ́yìn yẹn, ẹ̀yìn pé àwọn akáàrò jí aṣubú síbẹ̀ yẹn níbi ìpé hajj nípa gbígbé ká ṣe nítorí tọ́lọ́run ọba nìkan. Ìbéèrè, mélòó ni wọ́n ń ṣe hajj nítorí tọ́lọ́run ọba? Yàmá ẹ̀yìn pọ̀ ọ̀pọ̀ asáǹṣe nítorí tayé náà ni. Ó ti hàn nígbà tó yẹn pé lọ tó gbé eyín dé, ó sá ń lọ lóyìnbó, sì ń lọ Gabon, ó sì ń lọ Congo. Ìyá ọmọ ìyá mi, ó ṣe nígbà tó bá fọ ayé o. Báwo ló ṣe wá fi ara lẹ̀ fáṣe ìtaní èyí tó ti lérí pé la ughwiyannahum ajma'in, òun ó sọ gbogbo ọmọ ànábì Ádámù, òun ó sọ ọ́nù pátá, òun ó sọ ọmọ, òun ó sọ ọ́ di ọmọ ọ̀nà. Bóun bá gbẹ́sẹ̀ kan nínú náà báyìí, àwọn náà mọ gbẹ́sẹ̀ kan tẹ̀lé òun ni. Nítorí kí lọ́ọ́ fílẹ̀ tó ráyè lára rẹ̀ níbi ńgbà tó fẹ́ lọ sí hajj, tó jẹ́ pé hajj ẹ̀ tó lọ, ó lọ nítorí tọlọ́hun, ó lọ ká lè fi yìn ẹ́ ni, ká lè fi pè é ní alájì ni, ká lè fi pè é ní alájà ni. Ọ̀sá lọ Láti fi gbé sábàkà sérí ní gẹ́ngẹ́. Èyí ní agbọ̀n tí ò wúlò, kò ní ìpín kan nínú ẹ̀sìn, pálípálí, kò ní ìpín kan, agbọ̀n lásán ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn bàbá, àwọn ìyá ọmọ sọ pé ìwọ tó bá lọ sí hajj, tó bá dé ohun tá mọ̀ ní agbọ̀n yìí sórí, eré yóò mọ̀ fọ́ ẹni. Irọ́ ni, èyí kàn yí fọyàn, nítorí pé kò ní ohun tá mọ̀ ní ìbájọṣe kan rárá rárá àtọ́ pẹ̀lú ohun tá mọ̀ ní hajj tí a lọ jàmá. Idan wa atimul hajja wal umrata lillah. Tá a bá fẹ́ ṣe hajj yìí, ẹ jẹ́ pé hajj fún Ọlọ́run Ọba. Àwọn ọ̀nà táwọn afáàfin ní ká pé hajj fún Ọlọ́run Ọba nìyẹn. Ọlọ́run ní fa in uhsirtum famastaysara minal hadi. Ìmáa ṣẹlẹ̀ ńgbà míì tẹ́ jáde lọ sí hajj kàbẹ́ jáde lọ sí umra. Ìmáa ṣẹlẹ̀ ńgbà míì tí mùsùlùmí ó fẹ́ jáde lọ sí hajj, ló sì wá padà jáde lọ sí umra, tí òun ta mà ní ìsọ́rù ó wà padà bá ayé yumna, wọ́n jẹ́ gàgá fún, yóò jẹ́ gàgá fún, kàbí nǹkan kan ó jẹ́ gàgá fún antakọ̀dúnmí láti má lọ síwájú níbi ohun tá mà ní hajj yìí àti umrah tó fẹ́ lọ. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí ni Islam sọ fún mi àti ẹ̀yin? Ó ti jáde, ó wá ń lọ, àwọn ọ̀tá dẹ́ ẹ lójú, ọ́n dẹ́ ẹ lọ́wọ́ dúró, ó gbọ́dọ̀ lọ. Báwo nìyẹn máa ń ṣe gbà? Kí ni ìdájọ́ Islam? Kàbí bẹ́ẹ̀ kọ́, hasarul marad, ààrẹ mú mọ́lẹ̀, kí ni Islam sọ fún mi àti ẹ̀yin? Èyí a gbọ́yé lásìkò Ànábì Muhammad, a gbọ́ àyà yìí, a gbọ́yé nígbà tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí ó fẹ́ lọ ṣe hajj, tó fa ohun tamọ̀lẹ́rin rẹ̀ dání àtàpá kan nínú àwọn sàábé, wọ́n tó kàtùmílì kankan jàmá. Nígbà tí wọ́n wá lọ, tí wọ́n débi tá a mọ̀ ní Al-Hudaybiyah, àyè kan ní wọ́n ń pè bẹ́ẹ̀ jàmá. Àwọn gèfèrí níbo ló ń lọ? Ọlọ́run fẹ́ lọ ṣe, òun fẹ́ lọ ṣe hajj ilé Ọlọ́run. Àwọn gèfèrí Mákà ní ọ̀ gbọ́dọ̀ dánwò. Ànábì wa Mádínà ń gbà náà, ó lè lọ. Lẹ́nu kan wọ́n gbé ohun tá a mọ̀ ní àwọn akọ́ kalẹ̀ fánàbí Muhammad. Ibi tá à ń lọ ní pé nínú àwọn gàjìmọ́ àkọ́ yìí, wọ́n lànàbí òyìn ṣe hajj níjọ́ náà. Ó di ọdún tó fẹ́ tẹ̀lé kí Muhammad tó ṣe hajj sallallahu alayhi wa sallam. Ẹran tí Muhammad sì fẹ́ ṣe hajj ti wà lọ́wọ́ rẹ̀ jàmá. Bàtà nàbí rí bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam, tẹ́bá bẹ́ẹ̀ wọ́n bẹ̀ ní sẹ́yìn pé òun tá mọ̀ lọ́tà ó sí ànábì Muhammad mọ́lẹ̀ pé kò gbọ́dọ̀ lọ. Wọ́n gbégi sọ́nà fún. Kí ló wá ṣẹlẹ̀? Muhammad ànábì sì ti gbé ìhìrámù ńgbà yẹn, ó ti gbé ìhìrámù, ó ti wáṣọ ìhìrámù jàmá. Muhammad sallallahu alaihi wa sallam, ànábì pa, ó fọ́ orí, ó sì pa ẹran. Ànábì wá padà sílùú Madina lẹ́yìn tí ó bọ́ ìhìrámù yẹn. Idan ibẹ̀ yẹn hadiyul ihsar la máa ń pè ń tamà ní ohun tá a dún yẹn, hadiyul ihsar. Èyí lẹ́yìn ìgbà tí wọ́n bá dá èèyàn dúró bẹ́ẹ̀ tí Islam ní pé á mú ẹran á kìí kí ni á pa gẹ́gẹ́ bí tí Muhammad ṣe sọ fún wa. Huna bayyanat al-aya wujubul hadiya ala al-muhsir. Ọ̀ràn yẹn ni ẹni tó fẹ́ lọ sí ohun tamà nílé Ọlọ́run, tí ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ tí ó lè lọ mọ́ lọ́nà, ọ̀tá ni kàbá rẹ̀ ní tó padà, ìmọ̀ tó bá yé tòun ní pé kó pa, kó fọ́ orí, kó sì pa ẹran, kó padà kó yọ ẹ̀wù, kó ẹ̀wù ìhàrámù tó wọ̀, kó gbé kó jàmá. Òun ló fi Muhammad, òun ló fi ẹ̀sìn. Àwọn ohun tá a mọ̀ ní hadiyu láì ẹran tá a wá sọ yìí tá ń pa, a máa ń pè ní hadiyul ihsar. Ọlá ń pé wọ́n padà mú onítọ̀hún mọ́lẹ̀ náà gẹ̀fẹ̀rí, bàbá rẹ̀ mú onítọ̀hún jàmá kò lè lọ mọ́, bàbá àwọn èèyàn dá padà ṣá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó di pé kó pa ẹran. Hadiyu tá a sọ yìí jàmá, a máa padà fi yé wa ń pé Àwọn ọ̀nà bíi mẹ́ta kàbí mẹ́rin ní Islam gbé kalẹ̀ fẹ́mi àti ẹ̀yin ká mọ̀ ṣe hadiyu. A ṣe hadiyu. Ìwé èyí tá a sọ nísìn lápèjúwe, ó sì jẹ́ ọ̀ràn èèyàn fonítọ̀hún, ó gbọ́dọ̀ pa kó ló ti ń pé ló bọ́ ẹ̀wù kó lọ́hùn, nítorí pé ó ti wà ní ètà tí ìkan gbogbo nǹkan fi di èèwọ̀ fún tẹ́lẹ̀, kó ló ti ń pé ló bẹ́ ẹ̀wù yẹn, ó gbọ́dọ̀ pa. Èyí nìyá àkọ́kọ́. Hadiyu tá a ṣe yìí, ìtumọ̀ jẹ́ ọ̀ràn èèyàn fún tamà ní ẹni tó ṣe hajj tàmọ́tún, hajj ìgbádùn. Hajj wo là ń pè ní hajj ìgbádùn? Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam, òun náà ni hajj tí èèyàn fẹ́ ṣe, tí èèyàn ṣe umurah náà lásìkò àwọn àsìkò hajj, tó wá bọ́ ẹ̀wù, nígbà tó wá bọ́ ẹ̀wù lẹ́yìn tí ń retí àsìkò hajj kó bẹ̀rẹ̀, hajj gbádùn ni. Irú eléyẹn tàmọ́tún là ń pè nínú ẹ̀sìn. Nígbà tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ dúnbó ẹran fún Ọlọ́run tá ń pè ní hadiyu, hadiyu tamati, hadiyu ẹni tó ṣe kí ni, tó ṣe hajj lérí ṣe síta sọ yìí, ló wá pa ohun tá mọ̀ ní hadiyu yìí, ló pa ní ìjọ iléyá, yom nahr. Ó sì jẹ́ ọ̀ràn èèyàn tó nítọ̀ ń gbọ́dọ̀ pa. Kódà nínú àwọn àfa, èyí tó jẹ́ ẹran iléyá yẹn ó fẹ́ ṣẹ́pẹ́lẹ́ nínú agbára, kò wíwo tó ohun tá mọ̀ ní hadiyu tó jẹ́ ohun tá mọ̀ ní hadiyu èyí tó pa yẹn, èyí yẹn ẹran tó pa yẹn tá ń pè ní hadiyu tàmọ́tún yẹn kò tó. Ìtumọ̀ yẹn ń pè lọ́dọ̀ àwọn àfa nínú ẹ̀sìn, hadiyu tàmọ́tún yẹn wíwo nínú ẹ̀sìn, wùjúb yàní wájib, ọ̀ràn yẹn ni kólú ẹ̀ kó ṣe é ju ohun tá mọ̀ ní ti ohun tá mọ̀ ní ẹran léyà lọ. Àwọn àfa wọn béèrè, wọn béèrè lọ́dọ̀ àwọn àfa. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, hadiyu tàmọ́tún èyí ni ẹran tá a fẹ́ dún nígbà tá a bá ń ṣe ohun tá a mọ̀ ní hajj tàmọ́tún yìí tá a ṣàlàyé fún wa wa. Ǹjẹ́ a lè ṣe ká tó pẹ ẹran léyà? Wọ́n béèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn àfa. Èyí náà jẹ́ ẹran ọmọ jẹ́ méjì. Àwọn àfa mi gbà, àwọn àfa mi ò gbà, nítorí pé Ànábì Muhammad gan sallallahu alaihi wasallam, hadiyu tàmọ́tún ló ṣe, àwọn ìpín kó ṣe hadiyu tàmọ́ ní ti iléyà. Ẹ̀rọ ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam, à nílò pípọ̀ mẹ́ níbi ohun tàmọ́ ní hadiyu lisar takọ́ sọ fún wa, hadiyu tàmọ́tún, hadiyu kiran, ẹni tó jẹ́ ń pọ̀ òun náà kí là ń pè ní kiran ni pé ó so umura àti hajj, ó so pọ̀, ó so umura àti hajj, èyí tí ó fi bẹ́ẹ̀ wù kò bẹ́ẹ̀ wù nígbà tí àsìkò tó fi gbéra báyìí lẹ́ẹ̀kan náà ń ṣe umura lẹ́ẹ̀kan náà, ó sì fi wọnú hajj. Eléyìí náà gẹ́gẹ́ bí tí òun ta mọ̀ ní hajj risar, èyí ni ẹni tí wọ́n dá náà, ẹni tí wọ́n dá dúró tí ò lè lọ mọ́, tí òun ta mọ̀ ní ìkà tó fi pa jẹ́ ọ̀ràn èèyàn, àti gẹ́gẹ́ bí tó ṣe jẹ́ ọ̀ràn èèyàn fún ta mọ̀ ní ẹni tó ṣe tàmọ́tún ta ṣàlàyé fún wa síwájú, bẹ́ẹ̀ náà ló jẹ́ ọ̀ràn èèyàn fún ta mọ̀ ní hajj kiran. Ọ̀ràn èèyàn lòun náà gbọ́dọ̀ pa lásìkò tí òun ta mọ̀ ní tàmọ́tún pa kàtà ṣàlàyé fún wa. Àmọ́ tẹ́ bá wo ifrad, èyí ní hajj nìkan ló fẹ́ ṣe, kò sí ohun tá mọ̀ ní umrah mẹ́. Òun náà ó pẹ̀ ẹran tó bá òun náà ó pẹ̀ ẹran, àmọ́ kì í ṣe ọ̀ràn èèyàn gẹ́gẹ́ bí tó ṣe jẹ́ ọ̀ràn èèyàn fún tá mọ̀ láwọn aṣíwájú, àwọn ìtaka aṣíwájú yẹn, min babil istihbab, tó bá fẹ́ náà ni ó ṣe kí ni ó pa. Idan Ọlọ́run ní fa in uhsirtum famastaysara minal hadi wa atimul hajja wal umrata lillah fa in uhsirtum famastaysara minal hadi. Tí wọ́n bá padà dáná fún yàn, táwọn ọ̀tá múyàn dúró, kàbá rẹ̀ padà ṣèyàn jẹ̀mọ́ tó sì ti gbéra, ìzán onítọ̀hún yẹn ó pa ẹran tó jẹ́ ọ̀ràn yẹn fún. Ọlọ́run wá dúró nínú àyà náà, wala tahliqu ru'usakum hatta yablugha al-hadyu mahilla. Ẹ gbọ́dọ̀ dán òkè padà fárí o, ẹ gbọ́dọ̀ dán òkè yọ ìhìrámù tẹ́gbẹ́ yẹn, ẹ gbọ́dọ̀ dán òkè yọ kó lọ́hùn o títí ẹ fi ń gbé kí ni ẹ fa orí yín. Ihun tá mọ̀ ní Ẹran tẹ́ ẹ fẹ́ pa, ẹ sì mú débi tẹ́ ẹ fẹ́ pa ná kótó tí ń pé gíní jàmá ẹ bọ́ ihram. Ay bayyanat ala hadhihi al-aya ala anna tahallul la yakunu illa ba'da zabh al-hadi. Ó fari, ó sì pa ẹran kótó tí ń wó ṣe kí ni jàmá, ó bọ́ ohun tá a mọ̀ láṣọ tá à ń pè ní état de sacralisation, àbí báwo lẹ́yìn fọ́n sí pé jàmá, ó fi bọ́. Sanke ò bá ṣe yìí ni ò bá ti pa, ó gbọ́dọ̀ dán òkú bó ohun ṣàmà ní kó bọ́ aṣọ ẹ̀kọ́ lọ́hùn jàmá. Ọlọ́run ní faman kana minkum marida aw bihi adha. Ìmá ṣẹlẹ̀ nígbà míì, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, tí ẹni tó lọ sí àjà rẹ̀ ò ní yá, kàbí bẹ́ẹ̀ kọ́, ìkan lè ṣe ní orí, ìkan ṣe ní orí, kàbí kó jẹ́ ń pé irun tí ò lè ṣe nígbà tó ti wà tó ti gbé ìhìrámù yìí, ó fẹ́ ṣe nǹkan yẹn, nítorí pé ta bá ní ẹni tá rẹ̀ ò yá, kàbí bẹ́ẹ̀ kọ́, ẹni tí nǹkan ṣe lórí, ó fẹ́ afá irun orí rẹ̀ tó sì ti wà nínú ìhìrámù. Ṣáà náà sì ti mọ̀, ẹni tó bá ti gbé ìhìrámù kò gbọ́dọ̀ dán wò jàmá, kó fọ́ orí, kó kun parfum, kó wọ aṣọ tó jẹ́ aṣọ tán rán, kò gbọ́dọ̀ dán wò kó ṣe. Kódà wọ́n fẹ́ ṣe ìwòsàn fún irun náà fi ṣe ìwòsàn yóò gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ń gbó ní parfum lára tó àfi ṣe ìwòsàn fún jàmá. Ọlọ́run ní faman kana minkum maridan aw bihi adha, ẹni tí ààrẹ wa ṣe kàbó ní ntàmà ní nǹkan lórí ààrẹ ṣe, wọ́n fẹ́ ṣe ìwòsàn fún ní ìwòsàn yìí fẹ́ jẹ́ pé ohun tí ò gbọ́dọ̀ ṣe nínú aṣọ ìhìrámù tó gbìn, ó fẹ́ ṣe nǹkan ọ̀hún, gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní wọ́n fẹ́ fi nǹkan tó ń pé nǹkan tó fẹ́ fi nǹkan parfum ni, kò sì gbọ́dọ̀ wọ parfum pẹ̀lú aṣọ tó wọ̀ yẹn tí ń jẹ́ aṣọ ìhìrámù yẹn. Kàbí bẹ́ẹ̀ kọ́, ohun tá a mọ̀ ní orí rẹ̀ ìkan ṣe é, gẹ́gẹ́ bí ó ṣẹlẹ̀ pẹ̀lú sàábé jàmá Káàb jàmá bùnà Ujwa bùnà Ujra náà tí ó ṣe jàmá ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ó wá fẹ́ fọ́ orí rẹ̀, ǹjẹ́ ó lè fa? Ìgbà tó yẹ ń pé ohun tá a mọ̀ ní làlórí ti dé, wà darurat yani tubihu al-mahdhurat, làlórí ló ti dé yẹn lọ́dọ̀ àwọn oníwàfà usul, ad-darurat tubihu al-mahdhurat, ihun tí ó ti jẹ́ ohun tá a lè ṣe tẹ́lẹ̀ nígbà tó yẹ ń pé ohun tá a mọ̀ ní sábàbí kan tó fẹsẹ̀ fi hàn rẹ̀ ni a ṣe. Ìdán ẹni tó bí afárí kò gbọ́dọ̀ fárí tẹ́lẹ̀, àmọ́ fẹ́ fárí ọlá nǹkan kan tí ń ṣe olórí, kàbí wọ́n fẹ́ ṣe ìwòsàn fún, wọ́n fẹ́ á lo nǹkan kan tí ò gbọ́dọ̀ ṣe nígbà tí aṣọ ìhram wà lára rẹ̀, gẹ́gẹ́ bí tá a ṣe sọ fún wa. Àfáà ní Al-Qur'ani fi yé mi àtẹ̀yìn pé faman kana minkum maridan bi adha min ra'sihi fafidyatun min siyamin aw sadaqatin aw nusuk. Tóní tàwọn bá wà lọ ṣe nǹkan ọ̀hún, ó fárí nínú aṣọ yìí, kí ni ó ṣe? Ó ń dáràn tá ń pè ní fídíà. Ìkan méjì, ìkan mẹ́ta ni ó ṣe. Alákọ̀ọ́kọ́ nínú pé kó gbààwẹ̀, tàbí kó ṣe kí ni, kó fún un tamọ̀ ní aláìní mẹ́fà, kó fún wọn lóúnjẹ, tàbí bẹ́ẹ̀ kọ́ kó dóhun tamọ̀ ní ẹran fún Ọlọ́run. Ọlọ́run fa idha amintum faman tamatta'a bil umrati ila al-hajji famastaysara min al-hadi. Tí ìbẹ̀rù wàhálà bá wà tó wà pẹ̀lú yín tẹ́lẹ̀, tó bá wà lọ o, tẹ̀bẹ̀rẹ̀ ṣe umura fi wọnú tamọ̀ ní hajj tá ń pè ní tamattu, ǹjẹ́ ó yẹ ọ̀ràn èèyàn fún yín o, ẹ gbọ́dọ̀ pa ohun tamọ̀ ní ẹran nígbà tí ẹ ṣe tamattu yẹn fáwọn Ọlọ́run ọba, ẹ tá ń pè ní alhadi, hadi tamattu. Ọlọ́run ní máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Faman lam yajid fasiyamu thalathati ayyamin fil hajj wa sab'atin idha raja'tum. Ìmáa ṣẹlẹ̀ gbogbo yẹn kọ́nà náà sàlẹ̀hún tamọ̀ ní owó ẹran nígbà tó ṣe ń wọ́n tamattu kàbí kiran kàbí òun tamọ̀ ní fúrọ́dù kan tó jẹ́ mustahaba fún ta fẹ́, tó sì jẹ́ òun tamọ̀ ní wájìbí fún tamọ̀ ní tamattu àti òun tamọ̀ ní kiran. Islam ní ká pẹ̀ẹ̀ràn, á pẹ̀ẹ̀ràn níjọ́ iléyá. Naam, yawm nahar, yawm madha, yawm nahar.
Ọlọ́run ti wá ṣe é, Ọlọ́run bù wọ́n láṣìírí. Ó súnmọ́ pé ń gbọ́ owó òsì lọ́dọ̀ ẹni tó fẹ́ pa kò lówó. Bẹ́ẹ̀ náà ni kàbí ń tamọ̀lẹ́rìn òsì kí lá ṣe. Ọlọ́run ni ẹni tí ò bá wá ní agbára o ló gba àwẹ̀ mẹ́ta ní hajj, ló gba méje nígbà tó bá padà délé. Tilka asharatun kamila. Ọlọ́run ní gbogbo ẹ jẹ́ 10 tí ń tamọ̀ ní àwẹ̀ tó nítọ̀wọ́ gbà. Àwọn alùzaig ó ní wọ́n rán tí wọ́n sọ àwọn tí ẹ̀mí wọ́n ti lẹ níbi ọ̀rọ̀ Ọlọ́run dé, ó ní tafsiri tí wọ́n fún un tamọ̀ láyà yìí à nílọ nítorí àsìkò àdó báyìí lógo tí Ọlọ́run yàmá èyí ta sọ yìí. Ọlọ́run jẹ́ kí òdodo ẹ̀kọ́ wá ìgbésí ayé mùsùlùmí kó wá gbà ní ìjọsìn fẹ́mi àtẹ̀yìn. Wa sallallahu sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wahdahu wassalatu wassalam ala khairil anam sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Ní ìmọ̀ tẹ̀síwájú fún wa níbi àyà yìí náà, Ọlọ́run faman lam yajid fasiyam thalathati ayyam fil hajj wa sab'atin idha raja'tum. Ẹni tó ṣe hajj tamattu, hajj gbádùn, umura, ó bọ́ra, ó tó wá padà gbé ihram fi ṣe hajj, kàbí kiran, ó ṣe umura kò bọ́ra lẹ́ẹ̀kan náà jẹ̀mọ́, ó wọnú tamọ̀ ní hajj. Èyí ní àwọn eléyìí asọ́ngbẹ̀hún tamọ̀ ní hadiyu, ìpa ẹran yẹn jẹ́ ọ̀ràn èèyàn fún wọn. Kódà àfẹ̀mọ́sọ́ngbẹ̀ òun ni owó táwọn onímùtáwà fi máa ń gbà lọ́dọ̀ yín náà. Mùsùlùmí gbọ́dọ̀ wá ṣe. Ìwọ tó bá mówó lọ hajj tó lọ fowó wa pàǹtí, ó lọ fi owó wa fi pàǹtí, òun tó fi jọ́sìn fọ́lọ́run ọba, òun ló fi lọ ṣe eyín láti fi iná fi jó hajj yẹ lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ tó lọ sí hajj tó wá lọ ṣe eyín, owó tó fi dúnbò ẹran fọ́lọ́run ó lọ fi ṣe eyín. Eyín yẹn dàbí pé o gbé hajj yẹn kalẹ̀ o sì dáná sun jàmá. Ìwọ tó ti ṣe wà tètè lọ tó bá ó lẹ́sàn lọ́dọ̀ Ọlọ́run jàmá. Ìyá ti wọnú ẹ̀ o, ìyá ti wọnú ẹ̀ o. Ìzàntọ́ bá padà dín pé wọ́n bá ní kò mú ẹran wá, ó ní wàhálà bá dé, mi lówó ẹran yìí lọ gbà wẹ̀. Irọ́ o, kì í ṣe ń pé bẹ́ẹ̀ o. Agbọ́lọ̀ rí pé ò ní agbáwo ẹran kàbó ẹran ò sí tí Islam fi yọ̀dá fún yín pé kò gba ohun tá a mọ̀ ní àwẹ̀ mẹ́ta ní hajj, ó àgbà méje ní ohun tá a mọ̀ ní tó bá dé. Tilka asharatun kamila. Ọlọ́run dhalika liman lam yakun lahu liman lam yakun ahlu hadir al-masjid al-haram. Gbogbo èyí tá a wá ń sọ yìí nípa afẹ́ padà dún ẹran yìí fún àwọn ẹni tí ó kò ní òkèrè wá hajj ni o, wá lọ ṣe hajj. Àmọ́ àwọn tó ń jẹ́ pé wọ́n wà ní ohun tá a mọ̀ ní hajj, wọ́n wà ní ohun tá a mọ̀ ní masjid al-haram. Masjid al-haram Maki ni kàbí Madani, àwọn àfáà ní gbogbo ẹ̀ náà ló wà nínú ẹ̀. Àwọn onídìí pọ́n fẹ́ pa ohun tá a mọ̀ ní ẹran. Ọlọ́run ní ìtumọ̀ ẹ̀ ń pé bẹ́ẹ̀ ni tí ó bá dún ẹran, òun náà ni àwọn ta kò ní òkèèrè wá hajj lọ́lọ́run ṣe lófin fún. Àmọ́ àwọn tó jẹ́ ohun tá a mọ̀ ní àwọn tó wà ní hajj, ìmọ̀ tó bá yé àwọn tó wà ní hajj, àwọn eléyìí ò ní ṣe kí ni jàmá, tó jẹ́ ọmọ ìlú náà, wọn ò ní dún ẹran. Àwọn abá ti sọ fún wa, àwọn ta ni àwọn tó jẹ́ àwọn tí wọ́n jẹ́ àwọn tó wà ní Mọ́kà, àwọn ta ni Islam fún. Kódà wọ́n fún wọn ní ohun tá a mọ̀ ní ìròyìn jàmá tá a gbọ́dọ̀ rí lára àwọn onítọ̀hún. Kí wọ́n ṣe gbogbo ẹni tó yẹ kó lọ sí hajj náà ni ó pa ẹran hadiyu fún Ọlọ́run ọba mi, ọba mi àlékè ọlá, bí ìbá ṣe àwọn ta kò ní òkèèrè. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, Ọlọ́run wattaqullah, ẹ̀páyè mi Ọlọ́run ọba yìí tẹ́ ń lọ sí hajj, Ẹ páyà mi Ọlọ́run, ẹ bẹ̀rù mi Ọlọ́run. Tẹ̀mọ́ ń pé ẹ fẹ́ ọkọ̀ ọ̀dọ̀ mi náà lẹ padà sí njọ́ kan ò tí sì ṣèṣe gbogbo ohun tẹ́ ẹ bá ṣe lẹ́sìn ní ṣèṣe rẹ̀ fún yín. Ìwọ tó lọ hajj nítorí tọlọ́run, ó gba ìsan rẹ̀. Ìwọ tó lọ hajj kán lè fi yẹn pé bàbá hajj ni alájì alájà wọn àti ìsọ̀rọ̀ díẹ̀ báyìí ó ti ṣí eyín jàmá. Ìrẹsì ló fẹ́ sọ, ìrẹsì ní bíbá yìí lásán jàmá, ó ti ṣí eyín kalẹ̀, wọ́n ti fi mọ̀ pé yes, àwọn alájì 2026 ni ó ti bá hajj ẹ̀jí. Ọlọ́run wattaqullah, ẹ páyè mi Ọlọ́run, ẹ wá ohun tá mọ̀ ní iná, ẹ gbé gàgà sáàrin iná àti ohun tá mọ̀ ní ẹ ṣe ìpáyè mi Ọlọ́run ọba, ẹ ṣe ní gàgà fún yín níbi iná èmi Ọlọ́run ọba, lẹ́ni tó fẹ́ tẹ̀lé òfin èmi Ọlọ́run ọba, tó sì fẹ́ tẹ̀lé òfin Ànábì Muhammad. Ẹ má jẹ́ gbọ́rọ̀ kọ́rọ̀ jẹ̀mọ́ tí ó bà wá ní ẹ̀sìn jẹ́ o. Ọlọ́run wattaqullaha wa'lamu anna Allaha shadidul iqab. Kẹsì lọ́mọ ń pè mí Ọlọ́run ọba mi àlékè ọlá, gẹ́bí tí mo ṣe jẹ́ ọba àkẹ́tó tí mo máa ń kẹ́ni tó bá gbọ́ràn sí mi lẹ́nu, bẹ́ẹ̀ náà ni ìyá mi ó lágbára o, ìyá mi sì bùháyà o. Ẹ wattaqullaha inna Allaha shadidul iqab. Ọlọ́run ní ìyẹ̀mí Ọlọ́run ọmọ gbóná o fún gbogbo òwò tó lọ ṣe yín tó fi bá hajj ẹ jẹ́. Ọlọ́run ní ìyà òun Ọlọ́run ọba gbóná o fún gbogbo òwò tó lọ bá hajj ẹ jẹ́ kó tó dé léjàmá tó ti fi ohun tamọ̀ ní ríyà ó ti fi bá hajj ẹ jẹ́. Ọlọ́run ò tí ì dẹ́kẹ́. Ọlọ́run alhajju ashhuru ma'lumat. Ọlọ́run ní hajj, àsìkò hajj, àwọn oṣù kan ní tí a mọ̀ tó wà rìkọ́nù. Ọlọ́run sọ bẹ́ẹ̀ nítorí ń pé àwọn ohun tamọ̀ náà wọn láwọ́ ni wọ́n ń bá wí. Àwọn oṣù tó sì ti fi ń ṣe hajj, gẹ́gẹ́ bí táwọn àfáà ṣe sọ nínú tíra àwọn tamọ̀ ní tafsir Qurtubi, Imam Qurtubi, ní pé àwọn èèyàn yìí wọ́n ti mọ oṣù tí wọ́n jẹ́ oṣù hajj, lọ́lọ́run fi ṣe zikiru ẹ̀ fún wọn. Kí wá lóṣù hajj náà? Wọ́n bẹ̀rẹ̀ láti Shawwal, Zulqa'da àti Zulhijja jama. Zulhijja kìí ṣe gbogbo ẹ̀, 10 ìbẹ̀rẹ̀ al-ashru, ashratu min awail Zulhijja, yan 10 ìbẹ̀rẹ̀ Zulhijja. Tàbátẹ̀ pé àwọn afáàmì sọ pé gbogbo Zulhijja náà ni tamà ní àwọn ashuru ashuru hajj. Àmọ́ èyí tó fi ń padà fẹ́ fi ń lẹ̀ fi ń rinlẹ̀ jù lọ́dọ̀ àwọn àfáà, òun ní pé ohun tamà láwọn oṣù hajj, ó bẹ́ẹ̀ ní ohun tamà ní Shawwal, ó sì mú Zulqa'da àti Zulhijja ó mú wọ́. Ọlọ́run ní alhajj ashhuru ma'lumat náà lẹ́fẹ̀ẹ́ ráwọn ẹlòmíì tí wọ́n bá gbé ọ lọ sí hajj, ẹlòmíì lè lọ hajj láti Zulqa'da ló ṣe ohun ló sì máa dúró, ló máa ṣe ìjọsìn, ló máa ṣe ìjọsìn bẹ́ẹ̀, ló máa kírun bẹ́ẹ̀ títí ohun tamọ̀ lóṣù Zulhijja ó fi wọlé, tí wọ́n fi bẹ̀rẹ̀ ohun tamọ̀ láwọn àsìkò Zulhijja, tí ó fi gbé aṣọ harami fi ṣe Zulhijja, ló fi ṣe ohun tamọ̀ ní hajj. Ọlọ́run alhajj ashhuru ma'lumat. Ọlọ́run tamọ̀ ní hajj o, oṣù tá a mọ̀ ní o tó wà rìkan nínú o. Faman farada fihinna alhajja, ẹni tí ń tamọ̀ ní hajj bá jẹ́ ọ̀ranyàn fún níbẹ̀ tó fẹ́ lọ sí hajj o, tó gbé hajj, Ọlọ́run ní fala rafath. Ẹni tó gbé aṣọ harami láti ṣe hajj, Ọlọ́run ní ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ obìnrin dé, ó gbọ́dọ̀ dán wò nígbà tó ti gbáṣọ harami. Kódà pẹ̀lú ìyàwó ẹ̀ ò gbọ́dọ̀ dán wò. Nígbà tó jẹ́ pẹ̀lú ìyàwó ẹ̀ ò gbọ́dọ̀ dán wò. Kí wá ní ẹni tí ì ṣe tìyàwó rẹ̀? Àwọn tá lọ ṣe ìbàjẹ́ ní Maka, ẹ̀bẹ̀ wọ Ọlọ́run o. Wattaqullaha inna Allaha shadidul iqab lọ́lọ́run sọ o. Ìyà Ọlọ́run bá gbóná o, jẹ̀mọ́ sì le o. Ọlọ́run bá kọ̀. Kódà ẹni tó jẹ́ ìyàwó rẹ̀, tó bá ti gbé aṣọ harami, kò sí ohun tá mọ̀ ní ọ̀rọ̀ ọ̀fẹ́ mọ́, kò sí ohun tó jẹ́ ohun tá mọ̀ ní ọ̀rọ̀ fún agbèkalẹ̀ náà. Tá a bá ti bọ́ ẹ̀wù, bismillah. Ọlọ́run ní faman farada fihinna al-hajja fala rafath. Ẹni tó padà tó wọ ẹ̀wù, tó gbé ẹ̀wù harami wọ̀, tó ti gbé wọ̀ báyìí, gbogbo ọ̀rọ̀ tó ti yọ ọ̀rọ̀ obìnrin déjà mọ́ àgbọ̀lọ̀ gbé kalẹ̀ ni o. Wala fusuq. Ǹjọ́ yé ìmọ̀ búra ẹni, ìmọ̀ búra ẹni, sibabul muslim fusuq wa qitalu kufur. Tàbá fẹ́ gbọ́nú ayé yìí, a rí pé ìmọ̀ búra ẹni ni ká mọ̀ búra ẹni mẹ́ta mẹ́ta. Àwọn náà sì mọ Yorùbá dáadáa nígbà tó máa búyàn jàmá. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí ẹni tó padà gbé aṣọ harami, èèwọ̀ ni. Wala jidala fil hajj.
Ìmọ̀ ṣe ìfanfà ká mọ́ já ẹlòmí ó já lónìí wọ́n fi hàn ń pé ọmọlé báyìí ni mí, ó ti ń jóná hajj yẹ o, hajj yẹ ti ń gba kú o. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ọlọ́run tó bá ti gbé ń tamà ní aṣọ àmì kò gbọ́dọ̀ dánwò kan bẹ́ẹ̀. Wa ma taf'alu min khairin ya'lamuhu Allah. Ọlọ́run ní gbogbo ohun tó bá ti ṣe ní ohun tamà ní hajj yẹ ní àwọn nǹkan dáadáa, ọba ẹ̀ mọ̀ o. Ǹjẹ́ ó yé? Wa ma taf'alu min khairin ya'lamuhu Allah. Gbogbo ohun tó ṣe ní dáadáa, Ọlọ́run ọba mọ̀. Èyí tó ṣe láburú pọ̀, Ọlọ́run ọba mọ̀, ó wà ní kíkọ fún ẹ. Nínú àwọn oore téèyàn ó ṣe ní hajj tó sì dájà mọ́, inú ẹ̀ náà ní asọ́bùr wàkáfùl adà, kéèyàn ní sùúrù. Gbogbo ohun tó sì jẹ́ ìnira fáwọn èèyàn, kéèyàn má fọwọ́ bà kó sì má sùn mọ́ jàmá. Bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan oore téèyàn lè ṣe ní hajj, ìmọ̀ràn ọmọ ìyá rẹ̀ lọ́wọ́ ní hajj náà, má ṣe ìrànlọ́wọ́ fónítọ̀hún, kò yé. Ìmọ̀ràn ohun tamọ̀ láwọn onísàárà, àwọn tí ò ní kankan, tó bá ń gbélé ò ní kankan, ó ràn lọ́wọ́, inú oore ni. Ọlọ́run ma taf'alu min khayrin ya'lamuhu Allah. Gbogbo ìtẹ́ bá ti ṣe inú oore, èmi Ọlọ́run ọba mo mọ̀ o. Ọlọ́run wa tazawwadu, ẹ sì wá ṣe ìpèsè nígbà tẹ́ bá ń lọ sí hajj o. Kọ́mọ́ jẹ́ pé nígbà tẹ́ fẹ́ ràn ọ́ lọ hajj, owó ọkọ̀ nìkan náà gbé fún ẹ, bá bẹ́ sọ́kọ̀, ìyà ó jẹ́ lọ́hùn o. Kódà ìyà tí ó jẹ́ ló ju èkúté ṣọ́ọ̀ṣì lọ jàmá. Ìyà ó jẹ́ lọ́hùn bó bá lówó bọ́lọ̀ ìyà ní jàmá. Wọ́n ti gbé ọwọ́ ọkọ̀ fún ẹ lẹ́ẹ̀kan, ló ti bọ́ sí mọ́tò ń gbé, Ọlọ́run ó ṣe tóun bá dé ọ̀hún. Àní ìyà tí ó jẹ́ ló ju èkúté ṣọ́ọ̀ṣì lọ, nítorí kò ní rí sàárà kan jẹ́ ní ṣọ́ọ̀ṣì jàmá, léyìí tó yàtọ̀ sí mọ́sáàsì tàwọn bàbá láyéláyé ní jàmá. Ọlọ́run kò kún wa. Ìdànà yọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ọlọ́run wa tazawwadu, ẹ ṣèpèsè o, ẹ tọ́jú ilé kẹ́yìn pé ohun tó ọmọ fẹ́ jẹ, tára fẹ́ jẹ, tíyàwó fẹ́ jẹ, tọkọ fẹ́ jẹ, gbogbo ẹ ti ṣètò ẹ̀ palẹ̀ pọ́nbélé. Ìhun tó fẹ́ ná lọ́hùn gangan ó ti wà lápò rẹ. Ọlọ́run ẹ ṣèpèsè. Fa inna khayra zadi taqwa. Ọlọ́run ní ìpèsè tó fi ń tóbi jù, tí fi ń dájú, tí fi ń lọ́lá jù, òun náà ní ìpèsè ìpáyọ̀ Ọlọ́run tẹ́ẹ̀dá fẹ́ mú kó nínú ilé ara rẹ̀ fi wọnú àfihàn fi lọ sí ilé Ọlọ́run ọba jàmá. Allahu akbar. Ìpèsè ìpáyọ̀ Ọlọ́run òun ló ṣe kókó o. Nígbà tí a máa lọ sílé Ọlọ́run, ó dì mọ́ ẹ̀wọ̀ ẹ̀ hán, kò sí wọ́n ràn wọ́n lọ́hùn ní hajj, ọba hajj ẹ jẹ́ ẹ̀yìn pé ẹ̀rọ ẹ̀rọ fi gbé kalẹ̀ fáwọn àwọn tamọ̀ ní àwọn oní táǹṣe yọ kí fọ́tó ní harami. Saudi ti gbé kalẹ̀. Bí ẹ̀kan bá dán wò jàmá, ló gba bí lálà lọ́hùn ní jàmá, àbíkọ́ lọ́hùn ṣàánú wa, ló gba bí lálà ní à ká tètè mọ́ gbọ́ kalẹ̀. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, bí lálà ẹ̀ ń wà lọ́dọ̀ wọn tí wọ́n fún onítọ̀hún, bá bá gbé ẹ wá wálé, tàǹzìrì ní àmọ́ wọ́n já fún ẹ, nítorí pé pàgá ìwá ti pọ̀ pẹ̀lú fọ́tó, pẹ̀lú àpàrà ìjàmá, àtèyí tó yẹ kó yọ, àtèyí tó yẹ kó yọ, nítorí pé ńgbà tó ń lọ ó di páyọ̀ Ọlọ́run ọba mọ́nú tamọ̀ nínú ẹ̀wù ẹ. Ayé yìí pé wàtàzáwàdù fa inna khayra zadi taqwa. Lásìkò Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn èèyàn tó jẹ́ àwọn ará Yemen, bẹ́ẹ̀ náà máa lọ sí hajj. Wọ́n wá ìdì kankan dání, wọ́n ní àwọn kọ́lọ́ náà tawakkalna ala Allah, àwọn gbọ́kàn fọ́lọ́run ọba, wọ́n fi lọ sí hajj. Lọ́wọ́n fi sọ àyàká ìwé yóò o, tazawadu, ẹ ṣe pèsè o, ìhun tó fẹ́ ná lọ́lọ́hun, ìhun tó fẹ́ ná lọ́hun, fa inna khayra zadi taqwa. Àmọ́ gbogbo ìpèsè tó lè ṣe fi wọnú àfihàn fi dán sí Saudi, èyí tí fi ń dà nínú ìpèsè òun náà ní ìpèsè páyọ̀ Ọlọ́run. Ó gbọ́dọ̀ dí mọ́wọ́, ẹ̀wù ẹ̀ ló gbọ́dọ̀ wọ̀, fìlẹ̀ ló gbọ́dọ̀ wọ̀, bàtẹ́ ló gbọ́dọ̀ wọ̀. Ìyá ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Wattaquni ya ulil albab. Ọlọ́run ni ẹ páyè mi Ọlọ́run ọba o, ẹ̀yin tẹ́ ẹ ní ìlàkàyè. Wattaquni, ẹ páyè mi Ọlọ́run. Nínú kìrá mi ó wá ń pé wattaquni, nítorí bíbáyìí nínú Hafs wattaquni ni, ó wá ń pé wattaquni ya ulil albab. Wa man hum ahlul albab? Àwọn tani ń tamọ̀ ní àwọn ahlul albab, àwọn tó ní ìlàkàyè. Nígbàtí Sheikh Semi fẹ́ ṣàlàyé fẹ́mi àti ẹ̀yin nínú tamà ní Sharh Riyadus Salihin, tí bàbá yìí fẹ́ ṣàlàyé nígbà tí ń sọ níbi báàbù tó jẹ́ báàbù àtàfàkù fil makhluqatillah, Báàbò tí ń jẹ́ bí ohun tamà ní báàbò ẹlẹ́kẹ̀ẹ́jọ sí mẹ́sàn-án kà mẹ́wàá bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, tí àfáà fẹ́ sọ̀rọ̀ nípa ohun tamà ní ulul albab, àwọn tó ní làákàyè, ó ń ṣàlàyé pé ìyàtọ̀ ń bẹ ní ohun tamà ní al-idrak wal-aql. Ibẹ̀ kọ́ la ń lọ, àmọ́ àtètè yẹn fún wa wa. Àwọn tó sì wá páyọ̀ Ọlọ́run ọba jàmá, òun náà ni àwọn tí ó ní ìpayọ̀, tó ní ohun tamà ní làákàyè. Àfáà ní èèyàn lè ní ohun tamà ní ọ̀tọ̀ ní raison, ọ̀tọ̀ ní intelligence, ọ̀tọ̀ ní raison. Tẹ̀báwò, ọ̀tọ̀ ní intelligence. Ṣé òun sèmi ní èèyàn lè ní intelligence, lakin yatasarraf tasarrufan majnun yani. Ó ní ìdọ̀rọ̀kọ̀, àmọ́ ló mọ̀ ṣe gan bí wèrè. Ẹ mọ̀ bẹ́ẹ̀ pé àṣebílẹ̀ ìwà ṣe bí dọ̀kítọ̀ ẹ̀ nínú ìwé ìmọ̀ tó bá yí, nítorí àlè rí dọ̀kítọ̀ inú kí ó kó gọ̀. Àdánwò ní bí ẹ bá rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ fún yàn jàmá, tí ò bá ní ìlàkàyè láti ṣe ohun tamọ̀ ní tamyiz bayna al-haqq wal-batil, èyí báyìí ló tọ́, èyí ni ò tọ́, èèyàn lè wá ka kéwù jàmá. Tá bá rí yàn bẹ́ẹ̀, ah, subhanallah, kí yẹn kírun sí ní ẹ̀ láà kó tó ní pé ló kú jàmá. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam. Ìyẹn wattaquni ya ulul albab, Ọlọ́run ẹ páyè mi Ọlọ́run ọba o, ẹ̀yin tẹ́ ní ìlàkàyè náà lẹ́fìí pé ohun tamà ní lẹ́fìí pé ohun tamà náà gèfèrí o jàmá. Wọn páyọ̀ Ọlọ́run ọba jàmá, nítorí pé wọn ní ohun tamà ní aql, al-aqlu rajih, ìlàkàyè tó sín tí yẹn fi ń wò kan wọn ní jẹ́rẹ́, nítorí pé Ọlọ́run ò fẹ́ràn fẹ́ràn, Ọlọ́run ò fẹ́ràn fẹ́ rí ẹ̀. Inna sharra dawabi inda Allahi summul bukmu alladhina la ya'qilun. Subhanallah. Ọlọ́run ní èyí tí fi ń bú nínú tamà ní ẹranko láyé, kìí ṣe ẹranko mẹ́ẹ̀. Summul bukum, èèyàn kan ni wọ́n etí wọn ò gbọ́ràn. Tẹ́bá sọ wọn kàn yín pé wọ́n ń gbọ́ báyìí ni, àmọ́ gbígbọ́n pé gbígbọ́n kan fẹ́ mú ọ̀rọ̀ Ọlọ́run lò kọ́ ló sì wọ́n afọ́jú sì ni wọ́n jàmá. Wọ́n kàn ń wò báyìí jàmá, wọn ríran. Alladhina la ya'qilun, Ọlọ́run sọ pé wàlá nínú àyà náà tó tẹ̀lé pé walaw alima Allahu fihim khayran lasma'ahum. Tọ́run Ọlọ́run bá fẹ́ wọn fẹ́ re ni, wọn ò bá ní kí wọ́n ń gbọ́, àmọ́ wọn lè gbọ́, ẹ̀mí tí wọ́n lè fi gbọ́ òsì lára wọn jàmá. Àyà yìí tẹ̀lé, Ọlọ́run ní laysa alaykum junahun an tabtagu fadlan min rabbikum. Ọlọ́run ní kò sí ẹ̀ṣẹ̀ fún yín o, ká lọ sí hajj kí èèyàn ṣòwò, kò sí ẹ̀ṣẹ̀, àmọ́ ò gbọ́dọ̀ gbé òwò yẹn síwájú. Ihun tí wàhálà wà nìyẹn. Kò gbọ́dọ̀ jẹ́ pé òwò ló gbé síwájú èrè o. Ó ṣe hajj inú àníyàn gan, ó sì gbọ́dọ̀ gbówò síwájú. Káṣò ní hajj ṣe ọ̀ràn, kìí ṣe ọ̀wọ̀, kìí ṣe haram, kìí ṣe ohun tọ́lọ́hun ò fẹ́, ohun tọ́lọ́hun fẹ́ ni. Àmọ́ ò gbọ́dọ̀ mọ̀ pé ò gbọ́dọ̀ gbé síwájú, kò gbọ́dọ̀ jẹ́ àkọlé kẹ́hìn nítorí pé hajj ló lọ. Laysa alaykum junahun an tabtagu fadlan min rabbikum, an tabtagu fadlan min rabbikum. A ní tó bá wáyé bẹ́ẹ̀, àwọn àfa àwọn olùmọ́ní tó bá wáyé bẹ́ẹ̀, fadlan min rabbikum, ma'na dhalika huwa tijara. Fadlan min rabbikum, tabtagu fadlan min rabbikum, tó bá wáyé bẹ́ẹ̀, ma'nahu madha? At-tijara. Gẹ́bí tó ṣe wáyé ní suratul Jumu'ah pé fa idha qadaytum as-salat wantashiru fil ardi wabtagu min fadlillah. Aywa, wabtagu min fadlillah. Ẹ wá, tẹ́ bá ti parí ìrun, wantashiru fil ardi, ẹ fọ́n kálẹ̀ sórí ilẹ̀, kẹlọ wá ntàmà ní ìdẹ̀ra Ọlọ́run ọba orí ẹ lọ wá káàkiri. Ìtumọ̀ ń pé tìjárọ̀ ni ẹ lọ ṣe òwò. Òun náà ló wáyé wá ní pé laysa alaykum junahun an tabtagu fadlan min rabbikum, kì í ṣe ẹ̀ṣẹ̀ fún yín nígbà tí ẹ bá parí hajj bùṣe tẹ̀síwá nínú hajj yín kẹ́ ṣe òwò tí àsìkò ẹ bá yọ. Àmọ́ nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ẹ gbọ́dọ̀ gbé síwájú. Wájú làwọn akárọ̀ jíye máa ń gbé sí, àwọn àfáàfin máa ń kọ̀ fún wa. Wájú la máa ń gbé sí. Umura tẹ́lòmíì lọ, kò lọ umura nítorí pé ó fẹ́ lọ ṣe umura, ó lọ umura nítorí hajj, yóò lọ umura nítorí òwò ní góòlù tó fẹ́ lọ wà lọ́hùn yìí. Ibi tí wàhálà ti gbé bẹ́ẹ̀ nìyẹn. Nítorí pé nínú àwọn tasarrufat onítọ̀hún, al-mu'tamir aw al-mu'tamira, ẹni tó lọ sí hajj kàbọ̀, ẹni tó lọ sí umura, aw al-hajj aw al-hajja, nínú ìṣesí ẹ̀ ti mọ̀ pé àwọn eléyìí wá ṣe kí ni, wọ́n wá ṣe hajj, wọ́n sì wá ṣe umura o, òwò ni wọ́n wá ṣe ní hajj. Òwò yẹn sì ṣe èèwọ̀ fún wa gẹ́bí tọ́lọ́run ṣe ṣàlàyé fún wa nínú àyà yìí, Suratul Baqara àyà sanka 22 tm yẹ̀mọ́ kò ṣe èèwọ̀, àmọ́ kọ́ mọ́ jẹ́ ń pé òun la fẹ́ gbé sí wájú wa. Ọlọ́run laysa alaykum junahun an tabtagu fadlan min rabbikum fa idha afadtum min arafatin fadhkurullaha inda al-mash'aril haram. Ọlọ́run fa idha afadtum min arafat, tẹ́ ẹ bá padà kó ní ohun táwọn ní àràfà, Ní mà tó báyé ẹ ṣèpèrè mi Ọlọ́run ọba, izkurullah inda al-mash'ar al-haram, ay al-Muzdalifa, al-masjid al-haram wal-Muzdalifa. Njoye indana ani mutama ní masjid al-haram, al-mash'ar al-haram, asni al-mash'ar al-maza al-halal. Masjid mash'ar al-haram yẹn náà ní Muzdalifa tí Ọlọ́run ní ta bá ti ń lọ báyìí o, takò ní àràfà tàbí Ọlọ́run dáadáa ìmọ̀ tó báyìí tàwa ń gbé wa lọ sí ohun tá a mọ̀ ní Muzdalifa, tá ń pè ní mash'ar al-haram. Ibẹ̀ yẹn nínú àwọn ààyè táwọn àfáà sọ fún wa pé a lè ṣe kankan bẹ̀, ibi ọ̀wọ̀ yín, àwọn ọ̀wọ̀ tá a ti gbé àtúntò wà ń bẹ̀. Ọkẹ́ tó bá yín pé ohun tá a mọ̀ ní àràfà mash'ar al-halal ní àràfà lòun mímọ̀ tó bá yé ìdán gẹ́bí táwọn àfáà bí wọ́n ṣe sọ, wallahu a'lam. Ìdán Ọlọ́run sọ fún wa fa idha afadtum min Arafat, tẹ̀bá kọ̀ ní àràfà, àràfà yìí sì jẹ́ ohun tá a mọ̀ ní àyè tó ṣe kókó nínú ohun tá a mọ̀ ní iṣẹ́ hajj, ó sì jẹ́ iṣẹ́ tó ṣe kókó náà lẹ́fìí pé anabi Muhammad sallallahu alhajj Arafa, bí hajj yóò fi wọlé o jọ àràfà ó gbọ́dọ̀ gun àràfà, tí hajj yẹn fi wọlé ó gbọ́dọ̀ gun àràfà. Wàyíkọ́lù Àràfà, wàyíkọ́lù Arafat, gbogbo ẹ̀ náà ló wọlé lọ́dọ̀ àràfà. Tó bá wà lè sọ àràfà Àràfà, tó bá wà lè sọ Arafat. Àwọn àfa wa sọ pé kí ló bàtà mi pè ní àràfà jàmá, ẹja dúró mẹ́ẹ̀ kékeré kan jàmá. Àwọn àfa mi ní ń gbọ́ aláǹpẹ̀ ibẹ̀ yẹn, èèyàn máa ń dá ara èèyàn mọ̀. Àwọn àfa mi sọ bẹ́ẹ̀. Àwọn àfa mi sọ pé tàmí pè ní àràfà òun ní pé Jibril alayhi salatu wassalam nígbà tó débẹ̀ tó fi iṣẹ́ àìfihàn ànábì Muhammad ń sọ pé àrọ́fta, ó ní àrọ́ftu, àrọ́fta, àrọ́ftu, ǹjẹ́ ó mọ̀? Bẹ́ẹ̀ ni pé òun mọ̀. Ǹjẹ́ ó yé ohun tí mò ń ṣàlàyé fún ẹ? Bẹ́ẹ̀ ni ó yé. Àwọn àfa ń sọ bẹ́ẹ̀, wallahu a'lam. Ọ̀pọ̀ táwọn àfa sọ bẹ́ẹ̀. Ibi táwa ń lọ gan jàmá, Ọlọ́ni fa idha afadtum min Arafat fadhkurullah inda al-mash'ar al-haram. Tẹ́ ẹ bá ń lọ jàmá, tẹ́ ẹ lọ Muzdalifa, ẹ udhkurullah, ẹ ṣèpè Ọlọ́run ọba, ẹ ṣèrántí Ọlọ́run ọba, labbaik Allahumma labbaik, labbaik Allahumma labbaik, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata lakal mulk la. Àmọ̀ pé Ọlọ́run ọba bẹ́ẹ̀ jàmá, kì í ṣe wọn àyè tí ẹ máa ń rẹ́rìn, kì í ṣe àyè tí ẹ máa sin Ọlọ́run ọba ni, tí ẹ máa dojúkọ Ọlọ́run ọba ni, tí ẹ máa gbé tóbi fún Ọlọ́run ọba jàmá ní tamà láwọn àyè yìí. Ọlọ́run ni wadhkuruhu kama hadakum, ẹ ṣe pé Ọlọ́run ọba náà kama hadakum, gẹ́gẹ́ bí tó ṣe fi ọ̀nà fi mọ̀ yín. Nítorí pé mélòó mélòó nu èèyàn tí ń wù pé kó jẹ́ mùsùlùmí, àmọ́ Ọlọ́run ò ṣe ní mùsùlùmí jàmá. Mélòó mélòó nu èèyàn tó fi ìtamọ̀ ní ìwù kóun náà wálé Ọlọ́run ọba bẹ́ẹ̀, àmọ́ Ọlọ́run ò ṣe ní ìrọ̀rùn fún jàmá. Uskuru kama hadakum, hadakum li hadha at-tariq al-mustaqim, èyí tó fi ọ̀nà tó dá èyí tó fi mọ̀ yín jàmá. Wa in kuntum min qablihi lamina ad-dallin, ay wa in kuntum min qablihi aw laha ya'udu ila madha? Ila al-Qur'an. Wa in kuntum min qabli nuzul al-Qur'an kuntum mina ad-dallin. Ẹ̀yin gẹ̀ ohun tamọ̀ lẹ́wọ̀n Yahudi, kódà tó sì jẹ́ ń pé ohun tamọ̀ ní ṣíwájú káwọ̀ Ọlọ́run ti ṣe ká tó sọ Kùránì kalẹ̀ fún yín jàmá, akọ́tọ̀ sọ Kùránì kalẹ̀ ọ̀nà àánú lẹ́wà, àmọ́ àwa sọ Kùránì yìí báyìí kalẹ̀ a fi ṣèkẹ́yìn, ẹ máa halali sí halal, ẹ sì máa haram sí haram. Ìdán Ọlọ́run ní nígbà náà ẹ mọ̀nà tẹ́lẹ̀, àwọn Ọlọ́run wa kẹ́yìn pẹ̀lú Kùránì. Ìdán uskuru kama hadakum wa in kuntum min qabli lamina dọ̀ọ̀lìn. Ǹjẹ́ ó yé lásìkò kan dọ̀ọ̀lìn ọ̀nà àánú lẹ́wà táwọn Ọlọ́run ọba táwa ṣe kí ni tá a fi ọ̀nà mọ̀ yín fi àlùkò Kùránì. Wàkìlà àwọn apá kan náà àwọn afáàní wa in kuntum min qablihi ẹ lamina dọ̀ọ̀lìn, ẹ min qabli hadha al-hidaya, hadha hidaya ṣọ́jú káwọn Ọlọ́run tó mú ìmọ̀nà ibà yẹn wá, kuntum mina dọ̀ọ̀lìn. Àwọn ibi sọ wàkìlà àwọn apá kan sọ wa in kuntum min qablihi, ay qabla madha? Qabla bi'sat nabi sallallahu alayhi wa sallam kuntum mina dọ̀ọ̀lìn. Ọ̀nà àánú lẹ́wà tẹ́lẹ̀ káwọn Ọlọ́run tó wá fi Muhammad fi ṣèkẹ́yìn. Ọlọ́ni summa afidu min haythu afada an-nas wastaghfiru. Ibi táwọn èèyàn wá ń lọ jàmá tí wọ́n ń darí lọ, ẹ̀yin náà ti kí ni ẹ ṣeun tamọ̀ ní ẹ darí lọ́bẹ̀ fi lọ sí àwọ̀ Ọlọ́run. Èyí ni ibi ohun tamọ̀ ní mìíràn nìyẹn jàmá ìyọ́mọ ìyá mi wọ́n jọ ní Islam. Wastaghfiru, kẹsìtọ́ Ọlọ́run ẹwọ́ Ọlọ́run balọ̀bà aláforíjì, inna Allaha ghafurur rahim. Ọlọ́run á sọ fún wa ní fa idha qadaytum manasikakum, tẹ́ bá parí ohun tamọ̀ ní hajj yín, tẹ́ parí hajj jàmá, Fadhkurullaha kadhikrikum aba'akum. Ẹ máa ṣèpèrè Ọlọ́run gẹ́gẹ́ bí tó ṣe pé ṣe ṣèpèrè àwọn bàbá yín, gẹ́gẹ́ bí ó ṣe tóbi lọ́dọ̀ yín, ẹ ṣèpèrè àwọn Ọlọ́run ọba jù bẹ́ẹ̀ lọ jàmáà. Aw ashadda dhikra famina nas, Ọlọ́run níbẹ̀ nú àwọn èèyàn o tí wọ́n sọ pé yaqulu rabbana atina fid dunya wa ma lahu fil akhirati min khalaq. Mọ bẹ́nu èèyàn tí wọ́n sọ pé àwọn Ọlọ́run ọba o, fún wa ní ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ ayé, yálé ayé lò ní rọrùn kálíkì ẹ̀ máa ń ṣòro fún wa. Ṣẹ̀yà àdúrà yín pé rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar, ala rabbana atina fid dunya wa ma lahu fil akhirati min khalaq. Ǹjọ́ yìí ní pé àwọn olóòmọ sọ pé rabbana, yọ Ọlọ́run, atina fid dunya, fún wa lórí láyé, wa ma lahu fil akhirati min khalaq. Ní pé tá minan nas yaqulu rabbana, Ọlọ́run, atina, fún wa lórí ayé, ní orí ayé jàmá, ká iṣẹ́ mi ayé dáadáa lò, ká gbádùn láyé. Ǹjọ́ yí ihun táwọn èèyàn ń lò kí wọ́n lò, káà náà ká lò jàmá. Èyí ló bú kí mùsùlùmí lè tọ́ ẹ̀, èyí ló bú. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, ma lahu fil akhirati min khalaq, wọ́n lò, àmọ́ nígbà tọ́lọ̀ ń fún wọn, wọ́n lò dáadáa. Èyí ló jẹ́ sáàbí tálíkì àmọ́ tó fi bàjẹ́. Ayé ló jẹ́ sùsì wọn, wọn lò á lo ayé náà, wọ́n ráyé náà lò, àmọ́ àlìkìyàmọ̀ wọn bàjẹ́. Ọlá ń pé ohun tamọ̀ lálìkìyàmọ̀ ò jẹ́ ohun tamọ̀ ní ohun tí ó jẹ́ kókó tí wọ́n gbọ́dọ̀ dì mú. Aminhum man yaqulu rabbana, ẹ sì inú àwọn èèyàn tí wọ́n mọ̀ sọ pé rabbana, ìyá Ọlọ́run, atina fi dunya, masa fún wa lórí láyé, hasana wa fil akhirati hasana, bẹ́ẹ̀ náà lálìkìyàmọ̀ tó fún wa lórí lálìkìyàmọ̀ yẹn, wa qina adhaban nar, qina adhaban nar, kó wá kó ayọ̀ kó ń bi ohun tamọ̀ ní ìyà náà, nítorí pé ìyà náà rí Ọlọ́run, ìyà náà bó hayá, ìyà tọ́lọ́run fẹ́ fi jẹ gèfèrí nínú náà tí ò gbàgbọ́ tiẹ̀, tí ò tẹ̀lé òfin jàmá, ìyà náà bó hayá o jàmá, ìyà náà nípọn o jàmá, ìyà náà ara ò lè gbá o jàmá. Kásì lọ́mọ ń pè iná Ọlọ́run ọba jàmá, kì í ṣe ohun tá a mọ̀ ní gẹ́gẹ́ bí iná ayé o, ìlọ́po bí ọ̀nà swandis náà ni ìyà ohun tá a mọ̀ ní iná àlìkìyà ọmọ o. Ọlọ́run jẹ́ ó jẹ́ ibùgbé mi àti ẹ̀yin o. Iná Ọlọ́run bó háyà o. Kásì mọ̀ wọ́n pé nígbà tí a bá wọnú iná Ọlọ́run, kì í ṣe ń pé bí ta ṣe fẹ́ ara bá yìí ṣe wà láfẹ́ wọ́ o jàmá. Ọlọ́run tó padà tún wa dá léyìí ṣe tó lágbára tí ìyà náà fi mọ bá ohun tá a mọ̀ lọ́mọ iná tí ó mọ̀ fi bá mu dáadáa. Ẹ̀yẹn já o, wọ́n ní ohun tá a mọ̀ ní eyín àtàpà eyín ọmọ náà ọ̀kan áì jàmá ló fẹ́ tó ohun tá a mọ̀ ní àpáta Uhudu jàmá ní títóbi. Èjìká rẹ̀ báyìí jàmá, jàmá ní dídá tọ́lọ́run fẹ́ dá ọmọ náà, mẹ́tù tí èèyàn ń rìn jàmá kì í ṣe mẹ́tù kékeré. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jọ ní Islam. Ọlọ́run ní ulaika lahum nasibun mimma kasabu. Àwọn táwa ń sọ yìí jàmá, tó yẹ pé àwọn tí wọ́n ń bẹ Ọlọ́run ọba, wọ́n sì tún bẹ Ọlọ́run sáyé àtàlìkì ọmọ jàmá. Ọlọ́run náà ní ulaika lahum nasibun mimma kasabu, wọ́n gbẹ̀san ohun tí wọ́n ṣe, wọ́n gbẹ̀san lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba. Wallahu sari'ul hisab. Ọba mi, ọba tí máa ń tètè dájọ́ Ọlọ́run ọba jàmá, tí ì fi ohun tá a mọ̀ ní ẹ̀dá rẹ̀ pẹ̀lú ohun tó bá ṣe, tó bá ṣe dáadáa ó rí. Bẹ́ẹ̀ náà ni ó bá ṣe ṣàbú jàmá tó tẹ̀lé òfin Ọlọ́run ọba, wallahi ó rí. Kọ́lọ́run kó ṣe ìtẹ̀lé tèmi Ọlọ́run, ìtẹ̀lé tọ́lọ́run kó ṣe ń rọrùn fẹ́mi àti ẹ̀yin o, kó sì jẹ́ ní ìtàsí àti ìgbẹ̀yìn yìí. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.